Ìdààmú Mercy Aigbe, ilé rẹ̀ jóná, fíìmù rẹ̀ ò tún ṣe dáadáa, èyí láṣìírí ohun tó fà á. Àsìkò yìí kì í ṣèyí tó dára rárá fárẹwà òṣèré ilé wa ní Mercy Aigbe tó fọ́kàn nínú àwọn tó máa ń gbé fíìmù àwọn òṣèré jáde, ìyẹn Kazeem Adeoti tí gbogbo èèyàn mọ̀ sí Adekaz. Ọ̀rọ̀ náà dàbí bíyà ńlá bá gbéni ṣánlẹ̀, kékeré á sì gorí ẹni ní fún un, pẹ̀lú bí nǹkan ò ṣe rọgbọ fóbìnrin náà táwọn ìpèníjà sì ń gorí ara wọn fún un. Àìpẹ́ yìí nílé olówó ńlá tó kọ́ sí Màgódò nílùú Èkó jóná gbúgbúrú, ó sì lè débìí pé ó ṣòro fún un láti mú ohunkóhun jáde kúrò nínú ilé ọ̀hún fún bó ṣe jóná tó. Gbogbo àwọn ohun èèlò àti irinṣẹ́ tí Mercy fi ń ya fíìmù ló jóná gbúgbúrú mọ́ inú ilé náà. Èyí sì ni ìfàsẹ́yìn àkọ́kọ́ tó kọ́kọ́ bá obìnrin yìí ní ó kù ọjọ́ díẹ̀ tí fíìmù rẹ̀ tó ṣe, èyí tó pè ní Teen Line, yóò jáde. Ìṣẹ̀lẹ̀ ilé Mercy tó jó yìí ṣàkóbá fún un débìí pé kò ráàyè polówó fíìmù rẹ̀ dáadáa, èyí tó sì fà á tí fíìmù náà ò fi ṣe dáadáa lọ́jà nítorí ọkàn òṣèré yìí kò papọ̀ síbì kan. Nínú ìwádìí tá a ṣe la ti gbọ́ pé àwọn tí wọ́n ń ta tíkẹ́ẹ̀tì wà lára àwọn tó ṣe tánàdí fún Mercy láwọn ilé sinimá tó gbé fíìmù rẹ̀ lọ, tí wọ́n sì ṣe é débìí pé níṣe ni wọ́n ń gba àwọn èèyàn níyànjú pé kí wọ́n má wo fíìmù náà fún àwọn ìdí kan, tí wọ́n sì ń sọ pé kí wọ́n wo tòṣèré míì tí fíìmù rẹ̀ wà ní àwọn sinimá yìí. Nínú àwọn olólùfẹ́ Mercy tó kọ ìrírí rẹ̀ nígbà tó lọ sí sinimá, ó ṣàlàyé pé òun lọ sílé sinimá kan tó wà ní Festival Mall, ṣùgbọ́n ńgbà tóun débẹ̀, àwọn tó ń ta tíkẹ́ẹ̀tì yìí sọ fóun pé kóun má wo sinimá náà nítorí ohun èlò tí yóò gbé fíìmù ọ̀hún jáde, ìyẹn screen ẹ̀, kò dára. Ó nígbà tóun tún lọ sílé sinimá míì ní Maryland, níṣe làwọn tó wà ńbẹ̀ náà tún gbóun níyànjú pé kóun má wulẹ̀ fowó ṣòfò láti wo sinimá Teen Line nítorí kò sí ẹ̀rọ amúlétutù nínú yàrá tí wọ́n ti fẹ́ wo fíìmù ọ̀hún. Ó ní pẹ̀lú ìbínú lòun fi lọ sílé, àti pé ó jẹ́ ohun tí kò dára káwọn tó ń ta tíkẹ́ẹ̀tì máa gba àwọn èèyàn nímọ̀ràn láti má wo sinimá kan pẹ̀lú irú àwọn àwáwí oríṣiríṣi báyìí, kí wọ́n wá máa fi òmíì lọ èèyàn. Ó ní eléyìí jẹ́ ohun tó kù díẹ̀ káàtó. Yàtọ̀ fún èyí, àwọn ìgbésẹ̀ kan wà tóṣèré yìí gbé lórí ọ̀rọ̀ fíìmù rẹ̀ ọ̀hún tí kò fi ṣe dáadáa lọ́jà, nítorí inú àwọn fíìmù mẹ́tẹ̀ẹ̀ta tó jáde láàárín ọ̀sẹ̀ 2 síra wọn, ìyẹn fíìmù Fúnkẹ́ Akíndélé pẹ̀lú ti Tóyìn Abraham àti ti Mercy náà, tí ẹnìkan ni ò ṣe dáadáa lọ́jà tó títí di bá a sì ṣe ń sọ yìí. Òṣèré tó rẹwà dáadáa náà ò tí ì lè bọ́ síta láti sọ pé iye báyìí lòun ti pa nínú fíìmù ọ̀hún gẹ́gẹ́ báwọn ẹgbẹ́ ẹ̀ yòókù ṣe ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣàkóbá fún Mercy tí fíìmù rẹ̀ ò fi lọ dáadáa. Díẹ̀ nínú wọn ni pé àsìkò tọmọbìnrin náà gbé fíìmù ọ̀hún jáde kò dáa tó. Tẹ́ ò bá gbàgbé, ìgbà kejì ní tí Mercy yóò gbé fíìmù lọ sí sinimá, nítorí ọdún tó kọjá náà ló bẹ̀rẹ̀, kò sì tíì ní ìrírí tó pọ̀ nípa à ń gbé sinimá jáde. Tá a bá sì ń sọ nípa ìrírí àti polówó fíìmù, ó fẹ́rẹ̀ má sẹ́ni tó ní ọgbọ́n àtinúdá yìí tó Fúnkẹ́ Akíndélé. Ọ̀gá na master ni, nítorí ó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́. Tòní ó sì jọ tàná, tàná ò jọ tòní lọmọbìnrin tí wọ́n tún máa ń pè ní Lefty yìí máa fi ń polówó àwọn fíìmù rẹ̀. Àwọn fíìmù rẹ̀ tó bá fẹ́ gbé jáde, èyí tó bá sì ṣe lọ́dún yìí máa yàtọ̀ sí èyí tó tún máa ṣe lọ́dún tó ń bọ̀. Èyí ló fi jẹ́ pé oríṣiríṣi ọ̀nà ni òṣèré náà lò láti polówó Everybody Loves Jenifa tó gbé jáde lọ́dún yìí, èyí tó mú kó gbajúmọ̀ ju fíìmù Mercy lọ. Kò yẹ kó jọ́jọ́ tẹ́ni tó ti nírú ìrírí báyìí bá gbé fíìmù rẹ̀ jáde ni Mercy náà pinnu láti gbé tiẹ̀ jáde. Ta ló ń jẹun tájá ń jùrù? Bí ìgbà tí Mercy fi àbàrà kékeré gba ńlá ni, èyí tó sì ṣàkóbá fún un. Ohun tó ṣeé ṣe kí Tóyìn Abraham náà rò papọ̀ nìyí tó fi gbé tiẹ̀ jáde lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ti Fúnkẹ́ ti jáde. Nǹkan míì tún ni pé Mercy Aigbe kò ro ti ọ̀dọ́ owó tó wà ńta tó fi fi fíìmù rẹ̀ sọ́jọ́ kan náà pẹ̀lú ti Fúnkẹ́ Akíndélé, nítorí ẹlòmíì kò lówó láti fi wo fíìmù méjì papọ̀. Ẹni tó bá jẹ́ pé fíìmù kan ṣoṣo ló fẹ́ wò, yóò ṣòro fún tọ̀hún láti mú fíìmù Mercy, nítorí ìpolówó oríṣiríṣi tí Fúnkẹ́ ti ṣe yóò jẹ́ kí wọ́n fà sọ́dọ̀ rẹ̀, àti bó ṣe jẹ́ pé gbogbo àwọn fíìmù tó ti gbé jáde sẹ́yìn ló dùn dáadáa. Yàtọ̀ fún eléyìí, ó ṣeé ṣe kó jẹ́ pé ilé Mercy tó jóná yìí kó rẹ̀wẹ̀sì ọkàn bá, èyí tí ò jẹ́ kó ráyè polówó fíìmù rẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bó ṣe ṣe lọ́dún tó kọjá. Ìpolówó fíìmù náà kò dunlẹ̀ rárá, ọ̀pọ̀ ni ò sì gbọ́ ńpa rẹ̀. Ó sì ṣeé ṣe kó jówó ni obìnrin náà kò rí tó láti fi polówó fíìmù ọ̀hún tí yóò fi kálékáko. Lẹ́yìn eléyìí, àwọn òṣèré tí Fúnkẹ́ lò nínú fíìmù rẹ̀ jáwọn àgbà òṣèré tí wọ́n lórúkọ, tí wọ́n sì lè bá a pèrò sí fíìmù náà, táwọn alátìlẹyìn wọn pẹ̀lú yóò fẹ́ wo àwọn olólùfẹ́ wọn tí wọ́n wà nínú eré ọ̀hún. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àwọn òṣèré bíi D'banj olórin, Patience Ozokwor, Lateef Adédìméjì, Fọlárìn Fálànà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní Fúnkẹ́ lò, táwọn èèyàn náà sì láwọn alátìlẹyìn rẹpẹtẹ tí wọ́n bá wo fíìmù ọ̀hún. Ṣùgbọ́n àwọn ojú tí kò fi bẹ́ẹ̀ gbajúmọ̀ dáadáa ló kúnnú fíìmù Mercy. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn tó wò ó ni wọ́n sọ pé ó dáa, ó sì dùn, kódà wọ́n lẹ́kọ̀ọ́ wà nínú ẹ̀ ju ti Fúnkẹ́ lọ. Àwọn ìpèníjà tó ní pẹ̀lú ọkọ tó fẹ́ tún ṣàkóbá fún un. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ àtàwọn tó ń bú nípa bó ṣe fẹ́ Kazeem Adéòtí ni Mercy ti búlọ́ọ̀kì lórí ìkànnì rẹ̀. Èyí bí àwọn kan nínú sí i tí wọ́n sì láwọn ò ní wo fíìmù náà nítorí ńgbà tó fẹ́ gbé sinimá jáde ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣí àwọn èèyàn náà sílẹ̀, èyí tó dùn wọ́n gidigidi. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Mercy ni wọ́n ti ń bá bẹ̀bẹ̀ pé káwọn èèyàn jáde kí wọ́n bá wo fíìmù rẹ̀, kí wọ́n ro ti wàhálà àtowó tó ti ná sí i. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra àti pé òòrùn tó kù lókè táṣọ gbẹ, wọ́n ní nǹkan yóò yí padà, àwọn èèyàn yóò sì bá a fìfẹ́ wo fíìmù náà. Àdúrà táwọn olólùfẹ́ rẹ̀ ń ṣe fún un ni pé kọ́lọ́run fi ọ̀rọ̀ Teen Line ṣe ilé ọba tó jó, ẹwà ló bù sí fún Mercy Aigbe.